A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi, no going back. Òun ni àwa dúró lé lórí, torí pé kí ni èpè kọ́, eku ò ké bí eku, ẹja ò ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Kí Ọlọ́run kó jẹ́ kí 2024 kó dáa fún gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa tá a nígbàgbọ́ wípé a nílẹ̀ Yorùbá sẹ̀, àlòdì dandan kó dáa sẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní ṣe àṣetì. Ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea ká tó mú ó gba nǹkan gbì tá a mú wá lọ́jọ́ títí òní. Ẹ ṣé gan ni.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé, +234 812 575 4492, tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí wa bí a ṣe máa ń kíra wa wípé God bless you. Ọlọ́run tó láyé tó lọ́run á ṣe ìyanu nínú ìgbésí ayé wa. Orí òjijì á wà wá rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wa lórí charity wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa wọn ò ní gbégbá bára. Kí ló fà á tán fẹ́ fi stop Nàìjíríà láti máa kàwé, láti wá kàwé nílùú òyìnbó, or láti sọ pé ó fẹ́ wá ṣiṣẹ́, tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá fún gbogbo àgbáyé ní bóyá tán bá fún India bóyá bíi 1,000, wọ́n máa fún Nàìjíríà ní 10,000? Kí ni reason? Kí wá ní reason sí tó máa fi jẹ́ pé tí Nàìjíríà máa wá jẹ́ bóyá bíi 50 50 péré tí ò tiẹ̀ wọ 100, wípé bóyá ẹ wá kàwé tàbí ẹ wá ṣiṣẹ́? Ìyẹn la gbé wá lọ́jọ́ títí òní, àti gbogbo àwọn ìyá tó ń ta ilé, tó ń ta ọ̀nà torí pé kọ́mọ wọn kó lè wá kàwé nílùú òyìnbó, tó bá tún dé ìlú òyìnbó á tún wá ríṣẹ́ náà. Èyí tá à ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìlú òyìnbó ló ń ṣe àpérò lórí ẹ̀ wípé báwo lọ́ máa ṣe stop, ọ̀nà wo lọ́n lè gbé gbà láti stop àwọn Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ lọ gbá research lé lórí àwọn Indian tó ń wọlé ní èní yìí. Tí Indian tán bá fún 1,000 ní visa, bóyá 10 ná máa fún ọmọ Nàìjíríà ńsìn. Kí ló fà á? Òun la gbé wá lọ́jọ́ títí òní, kéku ilé kó sọ fún toko. Ẹ bá wa share ètò yìí so that á lè kan aráalé, á lè kan ará oko, á lè kó ẹ̀kọ́ tó ṣe pàtàkì nínú program ọjọ́ títí òní yìí.
Now, ibo ni kí a kọ́kọ́ gbà wọlé? Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ gba ibí báyìí wọlé ná.
That an invisibility cloak. This is not a special effect.
Gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn youth wa, gbogbo àwọn tó ń sá kúrò nílé, táwọn ìjọba tó jẹ́ pé gbogbo ẹ̀ náà rí gẹ́gẹ́ bíi wípé nǹkan tí ò dáa ni, òun mà ní China ló ti sọ di àmọ́ China mà ti fẹ́ ó mà wọ́n mà ti ní bóyá bíi 80% ilé ayé lọ́wọ́ báyìí ńsìn. And I'm pretty sure pé àwọn olóye, àwọn tó ní làákàyè, wọ́n máa mọ irú àwọn nǹkan báyìí tó jẹ́ wípé àwa Yorùbá, àwa Áfíríkà, àwa la ní lọ́wọ́ kó tó di wípé China náà ní tiẹ̀ lọ́wọ́ bọ̀, káwọn náà tó máa sọ tiwọn di nǹkan ńlá báyìí. Ẹ wo gbogbo àwọn ọmọ tán bá máa lò, tán bá máa fún nírú àwọn ẹ̀kọ́ báyìí wípé okay, tá bá já ewé báyìí, tá bá mú nǹkan báyìí mọ́ nǹkan báyìí ló lè dá. Gbogbo àwọn bàbá yẹn ló ti ní no, a fẹ́ rí yín láwùjọ, torí pé nǹkan tán gbé wá fún wa, wọ́n sọ wípé titi yín, wọ́n ní kò dáa. Gbogbo ẹ̀sìn tán dẹ̀ gbé wá fún wa náà, a rí èyí tó jẹ́ wípé òun ló sọ Áfíríkà di olóríire. Ẹ wo nǹkan tí China ṣe kó tó di wípé a gbé èyí tó jẹ́ kókó inú ìwé ìròyìn jáde wá. Ẹ jẹ́ á kọ́kọ́ fi ibí báyìí, ẹ jẹ́ á kọ́kọ́ gba ibí báyìí wọlé ná. Ẹ ṣé gan ni, mo kí wa o.
And China has just developed the most frightening war weapon that we are defenseless against. A physicist named Chu revealed in a shocking presentation that an invisibility cloak is now a reality, with experts saying that they intend to use it not only on people but also on weapons. With the next generation of combat aircrafts testing this technology, it can not only conceal any object and person behind it, but also hide a person from thermal cameras. With many high-security areas relying on heat sensors, this could pose a serious threat, enabling anyone to breach the nation's top security. At the presentation, Chu had two workers hold a panel in front of him, and when they turned the panel, Chu became totally invisible. With Chu uttering a chilling phrase, "Science fiction has become true." The panel uses light-bending technology to mask the person directly behind it, showing only the background, named quantum cell, that many are afraid of falling into the wrong hands and being used for evil purposes. And with no solution from the creators on how to counter this, it could be very dangerous. This is not a special effect, and
Now, ṣẹ́ rí, àní ibi tí tó bá máa tó another 30 years, ẹ máa rí wípé ilé ayé, ibi tí Nàìjíríà wà, bí ìgbà táwọn wà lágbede méjì ayé àti ọ̀run ni. Kẹ́ wo bí ilé ayé bó ṣe ń lọ, technology, ẹ wo bó ṣe ń lọ, kí làwa lè dá ṣe? Ẹ̀sìn nìkan ná gbé lé wa lọ́wọ́, wọ́n dẹ̀ gba gbogbo ọpọlọ wa. Gbogbo àwọn ọmọ tán bá tún wá máa ṣàǹfààní láti gbé sókè kó lè dáa, gbogbo wọn pátápátá ná ti rìn níhòòhò, tì wọ́n kúrò bá one way or the other kọjá sílùú òyìnbó. At the end of the day, bọ́n ṣe wá ń wá sílùú òyìnbó náà, bẹ́ẹ̀ náà ló ṣe tún ń dá wọn padà sílé. Ọ̀ làwọn tilé gan àti rọ́nà àbáyọ gan sìn. Ọlọ́run nìkan ló lè ṣàánú. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gba ti ọmọkùnrin yìí wọlé ná, ká tó wá gbé ìmíì táwọn ìjọba gangan táwọn náà ń debate lórí now.
Old are they talking? How old are you? How old are the children you've been talking to online?
Children?
Yes. Anybody under 16? How old are they? How old are they that you've been talking to?
Yeah. Oh yeah. I spoke with.
You need to talk louder, man. I can't hear.
I spoke with a young lady.
How old was she? Don't mention her name. How old was she?
She told me she was 14 to 15.
14. So, what have you been saying to this 14-year-old?
We just been talking and
About what?
We just been talking about friendship and that's it.
What else? Just friendship?
Yeah.
Do you sleep? Do you have sex with your friends?
No.
No. Do you ask your friends to see their boobs?
No.
No. Do you send pictures of your penis to your friends?
No.
No. So it's not friendship then, is it? This is what you've been doing to the 14-year-old, isn't it? Everything. That's what you've been doing to the 14-year-old, isn't it? Sorry?
Yeah, I'm really sorry for that.
What, you sorry for what? Hang on, there's kids. Just wait a minute. What are you sorry for exactly? Because you weren't sorry previously. You're only sorry now you stood here, you've been caught.
Can you just cover that? We don't want that. Keep that there.
Probably it's in the car.
Hmm? Is it appropriate to talk to kids like that?
No, sir.
Talk louder, please.
No, please.
What?
No, please.
No police?
Yes, please.
No, please.
No, no please or no police?
I said no, please.
You don't want the police here? Tough.
You better tell the truth.
Because what you've done is, you've broke the law. You've abused children. Okay? So don't start begging for no police, because you've got no choice. You was quite happy to ask children for naked pictures of themselves. You was quite happy sending pictures of your penis to children. Okay? Wasn't you?
I'm really sorry for that.
No, you're sorry you've been caught. Don't keep saying sorry to me, all right? Because you're only sorry that you've now been caught.
Just go see this round here, just
That's all. So, how many more children are you talking to?
I'm not talking to anyone else.
Sorry?
I'm not talking to anyone else.
Sure about that?
Yeah.
Because what's going to happen is the police are going to arrive. They are going to take your devices. They are going to search your room.
I'm not talking to anyone Only one person.
Well, it doesn't matter. They're still going to come and do it. Listen, listen. They're still going to come and search everything you've got and you own. And they'll take everything away. And anything you've deleted. Oh, brilliant. Thank you. Anything you've deleted, they will get back. And they'll know everything you've been doing. All right? Why are you talking to little girls like that? 'Cause that's what she is, a little girl.
That's why I said I'm really sorry.
No, stop saying sorry. Damage is done. You're only sorry because you've been caught. You was arranging to meet this child tomorrow for sex. Wasn't you, Kobe?
Kobe. Yeah.
The mistake tó wà ńbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá láti Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ dé ìlú òyìnbó, wọn mọ̀ wípé òyìnbó ò gba sorry.
So you wasn't sorry, was you?
Nàìjíríà ló lè sọ wípé "I'm sorry, mo forúkọ Ọlọ́run bẹ̀ ẹ́." Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílùú òyìnbó. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, fún àǹfààní àwọn tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire ní Nàìjíríà ni. Kò sí, òyìnbó ò mọ sorry. Òyìnbó ò mọ kíni, àwọn ò mọ sorry. Wọ́n máa ṣe bó yẹ kó ṣe, bó yẹ kán ṣe ṣe ni kó lè rí bó yẹ kó rí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìlú wọn ò lè dá níwọ̀nba ibi tó dáa dé yìí. Tí ò bá tiẹ̀ jẹ́ 80%, tó ò bá mú 100, àwọn gbìyànjú. Now, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, ká máa gbọ́ lọ.
When you was arranging the meet for sex. And by the way, it's not sex, it's rape, because she's under 16. So you was actually going to rape this child tomorrow?
No.
Yes, listen to what I'm saying. Listen to what I'm saying. When you have sex with anybody under 16, it is statutory rape. Do you understand?
Yes.
So you was going to rape this child tomorrow?
No.
It's all here. It's all here. You can't lie your way out of it. Where's your phone?
My phone is here.
Could I have your phone, please? Don't touch it.
It's now safeguarding Evidence.
Thank you. Would you keep all that to pass to the police, okay? As you can see, it's not going anywhere.
I'm really sorry, and I don't know.
Stop saying sorry. You're not
Ẹ máa rí aṣọ tó wọ̀ yẹn, kitchen assistant òun ló ń ṣe. Àwọn tó wá kàwé tó jẹ́ wípé 20 hours ló lè ṣe, ó dẹ̀ lè jóun ní ọkọ fún ẹni tó wá kàwé, òun á ṣe full time, ẹni tó wá kàwé òun á ṣe 20 hours. Ẹ máa rí wípé ibi tó ti ń ṣiṣẹ́ òun náà trace ẹ̀ lọ yẹn. Ó ì wà nínú uniform tán fi excuse, á dẹ̀ ti sọ fẹ́ni tó ní ilé iṣẹ́ wípé nǹkan báyìí o ní ẹni yìí o ló ṣe o, àwọn fẹ́ ṣe interview fún. Àwọn náà mọ̀ọ́mọ̀ ń gbérù nǹkan báyìí fún gbogbo ayé nísìn kẹ́ lè máa rí.
Sorry. All you're sorry about is you got caught.
My pocket.
Why was it? Yes, please, Dee. It's going in Dee's pocket. Just to keep it out the rain. Why wasn't you sorry yesterday?
All I'm saying, I'm really sorry.
Talk louder, please. I can't hear you.
All I'm saying, I'm really sorry.
I don't hear it.
You are sorry.
Listen, I'm asking you a direct question. Why wasn't you sorry yesterday?
Sorry.
Because you wasn't sorry yesterday, was you?
You was too excited yesterday at the thought of raping a child.
No.
Yeah.
I'm just going to take your hat off here, right? Just put it in your pocket, yeah? Right, as my colleagues explained, we're going to get you back in the van, okay? We're going to go to the police station, okay? As for the time, it's only an allegation at the time, okay? So we'll deal with it at the police station, okay? That's why you've been arrested, okay? Cool. Right, just follow my colleague.
Okay, guys, off he goes into the back of the van. Yeah, just want to say massive well done to New Land.
Lẹ́yìn ìgbà tó bá ṣẹ̀wọ̀n tán, á tún bára ẹ̀ ní Murtala Airport. Lẹ́yìn ìgbà tán bá fún un ní punishment bó ṣe tọ́ àti bó ṣe yẹ, òun àti family ẹ̀ bó ṣe wà yẹn, gbogbo wọn pátápátá ló máa gbé padà sí Nàìjíríà. Now, láì má fa ọ̀rọ̀ gùn, èyí tí mo yìí mú bọ̀ ọ́ bọ̀, mi ò fẹ́ gbà wá ní àkókò. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ kí ni reason tó máa fi jẹ́ wípé ara reason náà leléyìí o, bọ̀ ẹ jẹ́ ká tún lọ mú another reason wá tó fi jẹ́ wípé tí wọ́n bá ń fún ọmọ Nàìjíríà ní visa 100 tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa fi wá di 20 nsìn. Ẹ máa bá mi ká lọ. Ṣé a ti pín ètò yìí? Ṣé a ti like ẹ̀? Bẹ́ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà ni mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí ẹ̀yin tí a jọ jẹ́ ẹlẹgbẹ́. Ọ̀dẹ̀ ò dàbí ọdún ayọ̀ la máa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. A ní ṣọdún ìbànújẹ́, hàn ní gbòkú ọmọ ká wa mọ́lé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sọ̀rọ̀ charity wa, a kí yín, a yìn yín, a mọ̀ ọ́ lóore. God bless you. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ jẹ́ a sáré ṣe cup of tea ká tó máa bẹ́tò máa lọ.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí àmìrìn gidi, gbèrègede láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, ó sì mìrìn gìdì fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ òjọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìn gìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí, ó sata lẹ́ní ni tàbí yọ̀, ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì mọ ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì mọ tẹ̀ wá lọ́wọ́. Tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé léyìíkéyìí ìlú tó bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gìgì fún gbogbo wa.
Ìyá mi rìn gidi, gbèrègede láòyè o.
A kí wa pé a kàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká ṣe ní pápápá.
So don't give us.
The UK government found 700 Nigerian nurses who had fake qualifications.
As a Nigerian, I feel so bad seeing Nigeria or Nigerians popping up on news like this. And guess what? It is not only in the UK, even in the US, 18 Nigerian nurses with fake certificate. I've seen similar news in Canada. The problem here is, one, they are spoiling our integrity. Because at the moment, according to Google, there are more than 10,000 Nigerian trained nurses working in the UK. There are around 57,000 nurses who left Nigeria to work in the UK, US, Canada, and other parts of the world. And now the selfish interest of these 700 people is making them to question the integrity of each and every Nigerian. It is not limited to the nurses alone. And I don't know if you have watched this interview with this guy from Poland. He said, "We don't need your doctors, we don't need your trained professionals." He concluded by saying the reason why these countries are facing problems is because they open borders for the so-called educated immigrants.
So don't give us this rubbish about the need of educated immigration. We don't need your doctors. We don't need your engineers. Take them all, and pay for them. We don't need them. You know why? Because there's a zero terrorist attacks in Poland.
Even though they open borders for Ukrainians. Now let's conclude the entire video. Of all the fields we have in the world, why do you choose to forge results in the medical field? People like this lack humanity. This is inhuman. I appreciate all the hardworking Nigerian nurses working all over the world. I appreciate you. But you see people like this who are trying to spoil your reputation and every other Nigerian's reputation, we need to call them out. Let each and every one of us be a good ambassador to their country. God bless Nigeria and Nigerians.
Because kí ló fà á ni wípé èmi mo mọ ìkan tí mo mọ ẹni tó ṣẹlẹ̀ sí. Ẹni yìí ò mọ, in short, college tó lọ gan, tó bá jẹ́ pé 4 years course ló fẹ́ lọ ṣe, kò lọ attend fún one year. Àwọn òbí ẹ̀ dẹ̀ rò wípé ó wà ní college ni, ìyẹn ní Nàìjíríà. At the end of the day, ó máa ń wálé láti wá béèrè owó lọ́wọ́ àwọn òbí ẹ̀. Á wá gbóúnjẹ, àwọn rò pé ó wà ní school, whereas ó kàn rent school, ó kàn rent ilé sítòsí school ni. Now, ìyá àti bàbá wọ́n talé, wọ́n tọ̀nà, ó lóun fẹ́ wá kàwé nílùú òyìnbó. Ẹ lè believe wípé bọ̀bọ́ yìí ń wá ẹni, ó wá ẹni tó fẹ́ bá, tó máa bá lọ ṣe exam yẹn ni fún course tó mú nílùú òyìnbó. Wọ́n dẹ̀ pọ̀ ń bíbáyìí náà bẹ́ẹ̀. Course yẹn, tó bá dé bíbáyìí tán, á wá máa tún wá ẹni tó máa bá máa ṣe online. Èmi tún mọ àwọn èèyàn tó jẹ́ pé gbà tán débí, wọ́n tún sanwó fáwọn tó wà ní Nàìjíríà. Àwọn iṣẹ́ tán bá gbé fún wọn ní uni ní bíbáyìí, wọ́n máa bá wọn ṣe láti Nàìjíríà. Ó yẹ wá sọ fún mi, tán bá múrú èèyàn bẹ́ẹ̀, kí lẹ rò pé wọ́n máa ṣe fún? Ẹ wá worú àwọn nurse tán wà tó wà bẹ́ẹ̀ yẹn. Ẹ wo irú àwọn nǹkan tán ti ń label mọ́ ọmọ Nàìjíríà lára. Tó bá ń bá lọ báyìí, tá bá máa fi rí another, bóyá bíi next year nísìnyí, ṣe mọ? Àní mò ń sọ fún yín, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí. Tẹ́ bá rí bí àwọn Indians bọ́n ṣe ń wọlé sínú UK nísìnyí, because àwọn companies wọ́n prefer láti lọ gbé èèyàn wá láti India nísìnyí ju Nàìjíríà lọ, pẹ̀lú gbogbo nǹkan tó wà lọ́wọ́ wa. But kí ló fà á? Àní foundation ní kẹ́ jẹ́ ká máa wò sẹ́ẹ̀. Orí tí India ní kọ́ náà làwa ní náà ni, ṣóun kọ́ la ní ni? Ìgbà tó jẹ́ pé ìwọ tó bá lọ, tó ní point tó lè fi lọ fún as a medical student, wọ́n máa já ẹ sí farming, wọ́n máa já ẹ fún agric, kó lọ kọ́ṣẹ́ bọ́n ṣe ń gbin àgbàdo àti kinní. Wọ́n máa wá gbé point tiẹ̀, wọ́n máa gbé fẹ́lòmíì. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ tàbí ẹ gbọ́ bẹ́ẹ̀? Ìyá mi àti bàbá mi, ẹ bá mi fi comment sílẹ̀. Tó mú yes tàbó mú no, tàbí mò ń parọ́ ni? Ọ̀dọ̀ àwọn people yìí náà ni. Báwo ni Nàìjíríà ṣe bàjẹ́? Ọwọ́ ìjọba nìkan kọ́, ó wà lọ́wọ́ àwọn professors, ó wà ní ọwọ́ àwọn lecturers, ó wà ní ọwọ́ ordinary teacher ní primary school. Ọmọ míì wà, kò yẹ kó ì kúrò ní primary school, wọ́n máa rìn ni, especially èyí tó tún wá jẹ́ àwọn private school yẹn, òun ló tún worst jù. Now, Ṣé ti bá wa pín ètò yìí? Ẹ̀yin tẹ́ bá ti bá wa pín, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ wípé èmi ti share o. Ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Ibo lẹ ti ń wò wá? Ṣé láti Amẹ́ríkà ni? Ṣé láti Canada? Ṣé ní UK ni? Ṣé láti Nàìjíríà ni? Láti ilẹ̀ Yorùbá ni? Láti Kútọ́nù ní Ghana ni? Ẹ bá wa fi sí comment section. God bless you. Ṣé gbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ni? Ẹ bá wa fi sílẹ̀ ní comment section. À ní pẹ́ mú wálé bọ̀. Ẹ jẹ́ ká wá gbé ètò tó wá jẹ́ kókó tó tún ṣe pàtàkì nínú nǹkan tí à ń kó pọ̀ pọ̀ nínú fídíò yìí lọ́jọ́ títí òní. Ẹ jẹ́ á tún lọ mú mi wá kẹ́ ẹ lè mọ̀ wípé kí 7 million tán fi ń wá lọ́wọ́lọ́wọ́ yìí kó má bàa máa waste. Ẹ jẹ́ á pín ètò yìí. Àwọn tán sì ní èrò ẹ̀ tán sì wà ní Nàìjíríà or àwọn tán wà nínú UK gan pàápàá gan, tó jẹ́ wípé ó sì ní èrò yẹn lọ́kàn. Àwọn people yìí wọ́n burú o, àwọn òyìnbó yẹn wọ́n burú pẹ̀lú wa o. Àwọn team yẹn wà lọ́tọ̀, àwọn náà ṣí platform yẹn náà fún àwọn ọmọ tó wà ní under age yẹn ni o. Wọ́n wá máa dẹ wọ́n, àwọn ló ń dẹ wọ́n síta o. But ìwọ tó bá jólójú kòkòrò, ìwọ tó bá láyọ̀ ọkàn, wàá lu Ọlọ́run má jẹ́ á lu pápẹ́ ayé o. Àwọn náà ní àwọn tó ń ṣiṣẹ́ yẹn ni o. Wọ́n ní page bí ìgbà téèyàn ṣí Facebook page. Wọ́n ti ṣí, àwọn náà mọ àwọn age tó ń kó síbẹ̀, àwọn dẹ̀ ló ń monitor ẹ̀. Pápẹ́ lọ́n dẹ sílẹ̀ o. Àní wọ pápẹ́ ayé lágbára lọ́wọ́ Ọlọ́run.
Person no reach 18 years for UK, leave am alone. Leave am alone. Una no dey hear. Una no dey hear. They don arrest another one. They don arrest another one wey dey go surprise 14 years old girl for her birthday. E no follow am talk any immoral talk o. E no touch the girl o. E no do anything o. E just dey follow the girl dey chat. E meet am online. The girl tell am say im birthday don reach. The boy enter train from Scotland, Edinburgh, to go Leeds to go give am surprise birthday. They catch am immediately when they reach Leeds. Scotland to Leeds na another country o. Na another country. You know say UK na combination of four countries. I go play the video now, make una see. Make una use una eye dey see. I go dey here dey talk, una no dey hear. If person no reach 18 years, leave am, leave am, leave am. Una no hear. UK na four countries: England, Scotland, Wales, and Northern Ireland. Three of them na British: England, Scotland, and Wales. Northern Ireland na Irish. So it's like Nigeria, Ghana, Cameroon, and Sierra Leone coming together to become United Africa. Na so UK take dey. Person travel like from Ghana to Nigeria to surprise girl. Travel from Edinburgh, Scotland to Leeds, wey dey for England, to surprise 14 years old girl. As e dey reach, come, they catch am like this. You want to go and do international fornication. You want to go and surprise the birthday girl. Now you are now surprised. I will play the video now. Make una use una eye see. If girl no reach 18 years, that is the law. Leave her. You no dey hear. Oh my goodness, wetin I go talk make una hear? Nda all of una wey dey UK, kpachara anya. Ndala ndala. Una ada anụ ntị. Rapụ ụmụ nwaanyị na-eruro 18 years. Don't chat with her. Leave her. Leave her. Ị da anụ ntị. Now na-ejidego gị now. They don catch you now. What would you explain? What will you explain? No more now watch the video. And make sure you share this information. Metụrụ m aka na share button so that people will see. So that people will learn. Una go dey here dey talk say I dey talk rubbish. I'm just enlightening you guys, telling you to know what to do. Oh yeah, watch the video. Oshie kpakam MC Akonuche. Onye ọbụla gee ntị ka ọ mụrụ ihe, ghọtago?
Matter about names. How old is she?
Huh?
How old is she?
She'll be 15 on Tuesday.
No, she'll be 15 on Tuesday.
She'll be 14 on Tuesday, sorry.
Yeah, she'll be 14 on Tuesday.
Yeah, she has a birthday on Tuesday. That's
Listen, don't shout at me. What do they call people like you?
What?
What do they call people like you?
I'm not here for anything. I'm just
You can imagine. Ó rò pé nǹkan tóun ṣe tí wo bó ṣe ń sọ̀rọ̀, 14 years old. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ah, ó ti ó ṣe ó ṣẹ̀wọ̀n wàá tún wọ́n tún deport ẹ lọ padà. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ṣé ẹni sùúrù, ṣé ọ̀hún kì í kọ́ wọn ní Nàìjíríà ni? Ṣé kò sí nínú nǹkan tán máa kọ́ wọn ní school, torí kò yé mi wípé age báyìí wọ́n dẹ̀ kọ́ wọn àìmágbẹ̀kọ́, àti wípé wọ́n máa believe pé àwọn fẹ́ play smart, àwọn tí rí àwọn ọmọ òyìnbó now.
Take her to birthday. She has a birthday on Tuesday.
Right. This says different. Yeah. So what I'm going to do?
She has a birthday on Tuesday. That's why I'm here.
She has a what?
A birthday on Tuesday. That's why I'm here.
Listen.
I'm just here to surprise her. That's all.
You're not here to surprise her. You're here to have fucking sex with her. All right.
Me?
Yeah. Do you know what they call people like you?
Sex.
Dirty bastards. Yeah.
Why would I do that for 16 years old?
'Cause you're a fucking bully. All right.
For 14 years old?
Yeah, exactly. Why would you do it?
For why?
Right. Quit your jibber jabber. Right. Listen.
Ẹ̀rí tó tún ṣe 14 years old, ẹni tí ò mọ̀ rí, ẹ̀ ń ṣe colour kan náà gan, ẹ̀ ń ṣe ọmọ Nàìjíríà kan náà, ká tó ní bóyá yẹn ni o tún argue, ah, wàá argue dé prison.
Oh, come on, you don't have to I'm not doing that.
Why are you going out anyhow?
You don't have to, I don't mean any harm to her.
You do do that. Right, listen. Why are you asking her to tell the child to masturbate with two fingers and put them really deep inside her?
Okay.
Why? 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 If you're just talking to her, yeah? State sex will hurt at first, but you'll lose lubrication. Yeah? You've just listen. Never mind. Fucking hell. You've just travelled all the way from Scotland to come and rape a fucking child.
Listen, I came here to surprise her for her birthday on Tuesday.
Surprise. Well, you wanted, Oi, oi, you wanted a surprise, didn't you?
That's her.
She sent we are her surprise what she's give you. All right.
Yeah.
Yeah. Surprise. Are you listening?
Mo kí wa nílé lóko lẹ́yìn odi pé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣẹ̀rí tó tún pariwo, tó tún sọ fún wọn wípé òun wá ṣe surprise fún ni fún ọmọ 14 years old náà. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí bàbá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi á ṣoore kan, yín náà á wá ṣoore kan fún mi. Màá mú ètò yìí wá sópin torí pé ṣókí la fẹ́ fi ṣe so that a máa lè rí share fún àwọn tó wà ní Nàìjíríà, especially àwọn tó wà nílùú òyìnbó yìí náà, ká wo bó ṣe ń lọ. Ẹni tó bá yìí ní ọkàn, ẹni tó bá ìwà ní Nàìjíríà tí ò mọ bó ṣe ń lọ, àti àwọn tó máa ní òkè ẹ bá wa máa ṣe exam, gbogbo ẹ̀ làwọn òyìnbó yìí ti mọ̀. Ó máa dáa fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ayọ̀ la máa ṣe, àníṣe ọdún ìbànújẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Á jèrè ọmọ wa, àwọn òbí tiwa náà á jèrè wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní gbòkú ọmọ ká wa mọ́lé o, a ní fojú sunkún ara wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá tí a jọ máa ń ṣètò ní gbogbo ìgbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún nífẹ̀ẹ́ mi lódì kejì náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ọlọ́run á mú wa kúrò nínú oko ẹrú tí a wà ní agbára ní ọwọ́ Ọlọ́run. A dẹ̀ ní kú sọ́nà bí èéfín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa, àrọ́mọdọ́mọ wa, wọn ò mà ní gbégbá bárà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bíbá la máa mú ètò wá sí òpin sí ní ọjọ́ títí òní. Fún àǹfààní ẹ̀yin tí ẹ fẹ́ bá wa pín ètò náà kó lè ya yín lára láti bá wa pín fún àwọn tán máa láwọn ò ní data nílùú Nàìjíríà. Àrọ́mọdọ́mọ wa ò ní gbégbá bárà. God bless you. Èmi ní tí ní tòótọ́, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. 2024, òun ò ní ṣe lẹ́yìn wa. Ojú wa báyìí òun la máa fi ríre, ọwọ́ wa òun la máa fi gbáre ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ò ní ṣì wí, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. God bless you. One love.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amìrìn gidi, gbèrègede láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, ó sì mìrìn gìdì fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìn gìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa. Ó Àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí. Ó sata lẹ́ní ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Favour Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Zabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gìgì fún gbogbo wa.
Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mo gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Shabolas and Son Nigeria Limited, wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsónílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀.